Dédé àsìkò yìí ò ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi. Ìròyìn Káyé Gbọ́ òun ni mo mú wá fún yín láti ìkànnì Jígí Alára. Orúkọ tèmi ni Olúwafúnmiláyọ̀ Adéṣẹwọ́. Ṣáájú, ẹ gbọ́ kókó tó wà nínú ìròyìn náà. Ọkùnrin kan ní ìlú Èkó tí ó fipá bá àwọn ọmọbìnrin rẹ̀ mẹ́ta ní àjọṣepọ̀ ní ilé ẹjọ́ ti sọ sí ẹ̀wọ̀n gbére. Ènìyàn mẹ́ta pàdánù ẹ̀mí wọn látàrí ìjà tó wáyé ní ìpínlẹ̀ Ẹdó. Ènìyàn méjì tó ń lo ẹ̀rọ POS ni wọ́n ti taari síwájú ilé-ẹjọ́ lórí ẹ̀sùn pé wọ́n jí owó kan tó tó mílíọ̀nù 2 náírà. Àjọ kan tí kìí ṣe ti ìjọba ti gba ọ̀dọ́mọbìnrin kan sílẹ̀ lọ́wọ́ pásítọ̀ tó bá ní àjọṣepọ̀. Ilé-ẹjọ́ dá ẹ̀wọ̀n ọdún 3 fún obìnrin kan tí ó lọ́wọ́ nínú igbó títà. Ẹ jẹ́ kí a dé òkè lọ́hùn fún ìpolówó ọjà.
Tẹlifíṣàn kan àrà ọ̀tọ̀ tí aráyé fẹ́.
Prism 24 TV láyé sọ.
Àtótó arére pàkó yí bàbá màgánà, àǹfààní ńlá ló wọlé tọ̀ wá wá yìí o.
Àǹfààní láti darapọ̀ mọ́ iléeṣẹ́ amóhùnmáwòrán àti rédíò orí ẹ̀rọ ayélujára kan nílẹ̀ yìí, Prism 24 TV, Jígí Alára rédíò tó kalẹ̀ ká sílùú Ìbàdàn.
Iléeṣẹ́ tẹlifíṣàn tí wọ́n mọ̀ mọ́ àwọn ètò àtàtà lóríṣiríṣi ni.
Àǹfààní ńlá rèé o fún gbogbo ẹni tó ní ẹ̀bùn àti ọgbọ́n àtinúdá láti wá fi ẹ̀bùn tiyín náà hàn, kẹ́yìn náà lè di ìlú mọ̀ọ́ká gbóhùnsáfẹ́fẹ́.
Akọ́ṣẹ́mọṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ lédè Yorùbá pọ́nbélé àti Gẹ̀ẹ́sì ni wọ́n ni.
Tàbí akọ̀ròyìn àti akàròyìn eré ìdárayá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lédè Yorùbá àtèdè Gẹ̀ẹ́sì.
Ayàwòrán, cameraman.
Aṣọ àwòrán pọ̀, editor.
Onímọ̀ nípa ìwádìí ìtàn, documentary researcher.
Onímọ̀ nípa ìpolongo ọjà lójú òpó ayélujára, e-marketer, àti akọ̀wé, secretary.
Àǹfààní tún wà ó fún ẹni tí ò tí ì máa gbóhùnsáfẹ́fẹ́, ya àwòrán, sun àwòrán pọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n tó gbàgbọ́ wípé ó lè kọ́ṣẹ́mọṣẹ́ lórí ẹ̀.
Àwọn nọ́mbàs wọ̀nyí ni kẹ́ ẹ pè fẹ́kúnrẹ́rẹ́ àlàyé o: 07050580241
àti 09039893895.
Tàbí kẹ́ WhatsApp nìkan sórí +13472857401.
Lórí Facebook, Instagram àti Twitter, ẹ kàn sí @Prism24TV.
Wá lo ẹ̀bùn tiẹ̀ náà níbi táyé ó ti gbà ọ́ ní Prism 24 TV, Jígí Alára rédíò. A ó máa retí yín o.
Prism 24 TV, Jígí Alára rédíò ní gbogbo àwọn tó dá mọ̀ ń gbọ́. Prism 24 TV, Jígí Alára rédíò ní gbogbo àwọn tó dá mọ̀ ń sọ.
Tẹlifíṣàn kan àrà ọ̀tọ̀ tí aráyé ń fẹ́.
Prism 24 TV láyé sọ.
Ó ti akájọ tẹ̀ síbi táyé ti tẹ̀ sí ó yá.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ọkùnrin kan ní ìlú Èkó tó fipá bá àwọn ọmọbìnrin rẹ̀ mẹ́ta ní àjọṣepọ̀ nílé ẹjọ́ ti sọ sí ẹ̀wọ̀n gbére. Àjọ tó ń rí sí ìbálòpọ̀ kò tọ́, ìyẹn Lagos State Domestic and Sexual Violence Agency, DSVA, ni wọ́n ti gbé ẹjọ́ ọkùnrin kan, Adémọ́lá Ọládìméjì, lọ sí ilé ẹjọ́ nítorí ìwà ìfipábánilò tí ó ṣe pẹ̀lú àwọn ọmọbìnrin rẹ̀ mẹ́ta. Àjọ náà ló gbóríyìn fún ẹjọ́ tí wọ́n dá fún Ọládìméjì nínú ìfiléde wọn ní ọjọ́ Ajé. Adájọ́ àgbà Abíọ́lá Ṣọládòyè tí kóòtù Ìkẹjà ló dá ẹjọ́ náà. Wọ́n ní ìyá àwọn ọmọ náà ló mú ẹ̀sùn wá fún àjọ DSVA. Obìnrin náà ní àwọn ọmọ òun ọdún 5, 7 àti 9 ni wọ́n máa ń sọ ní gbogbo ìgbà pé ojú ara ń dun àwọn. Ó ní wọ́n gbé wọn àwọn ọmọ náà lọ sí ilé ìwòsàn Mirabel Center fún àyẹ̀wò, tí èsì àyẹ̀wò náà sì fìdí rẹ̀ múlẹ̀ pé wọ́n ti ń bá àwọn ọmọ náà ní àjọṣepọ̀. Ẹlẹ́rìí márùn-ún, àwọn ọmọbìnrin mẹ́ta yìí, ìyá àwọn àti ọlọ́pàá tó ń ṣèwádìí ẹ̀sùn náà ló jẹ́rìí tako ọkùnrin yìí. Adájọ́ àgbà náà wá rí i pé ẹ̀rí tí wọ́n jẹ́ tako ọkùnrin náà ló fẹsẹ̀ múlẹ̀, tí ọkùnrin ọ̀hún kò sì lè takò ó. Ènìyàn mẹ́ta pàdánù ẹ̀mí wọn látàrí ìjà tó wáyé ní ìpínlẹ̀ Ẹdó. Kò dín ní ènìyàn mẹ́ta tó pàdánù ẹ̀mí wọn níbi ìjà àwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn tó wáyé ní ìlú Benin ní ìpínlẹ̀ Ẹdó. Ìròyìn ní àwọn olóògbé náà ni wọ́n pa látàrí ìjà tó wáyé láàrin ẹgbẹ́ Àáké àti Ẹyẹ. Ìṣẹ̀lẹ̀ náà ló ṣẹlẹ̀ ní alẹ́ ọjọ́ Àìkú. Méjì nínú àwọn tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ sí, tí wọ́n pe orúkọ wọn ní Dẹ́kò àti Àrìbà, ni wọ́n ṣekú pa níbi tí wọ́n ti ń ṣe fàájì ní oríta Igbó láàrin Ìgbésànmà àti agbègbè Ọ̀zà ní òpópónà Másọ̀sẹ̀ Benin. Wọ́n gbẹ̀mí Dẹ́kò níbi tí ó ti ń ṣe fàájì, tí wọ́n sì gbẹ̀mí Àrìbà nínú yàrá rẹ̀ ní kété tí ó kúrò níbi fàájì náà.
Ẹnì kẹta ni wọ́n gbẹ̀mí tirẹ̀ ní agbègbè Second East Circular ní ọjọ́ kan náà. Lẹ́yìn àwọn mẹ́ta wọ̀nyí, wọ́n ti ṣekú pa àwọn ènìyàn kan tẹ́lẹ̀ tí wọ́n tó 30, nínú èyí tí wọ́n ti rí oníròyìn kan tó jẹ́ ti iléeṣẹ́ aládàáni àti olórí àwọn ikọ̀ fìjìláńtẹ́ ní agbègbè náà. Alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ti Edo, SP Chidi Nwabuzor, sọ pé àwọn kò tíì gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ náà. Ó ní bí àbọ̀ ìwádìí àwọn kò bá tíì délẹ̀, òun kò ní nǹkan kan láti sọ lórí ọ̀rọ̀ náà. Ènìyàn méjì tó ń lo ẹ̀rọ POS ni wọ́n ti taari síwájú ilé-ẹjọ́ lórí ẹ̀sùn pé wọ́n jí owó kan tó tó mílíọ̀nù 2 náírà. Àwọn ọkùnrin méjì kan, Marcus Ọláìtàn àti Ajíbádé Adéolú, ní ọjọ́ Ajé ni wọ́n ti fi ojú wọn ba ilé-ẹjọ́ tó ń jókòó ní Ìkẹjà fún ẹ̀sùn pé wọ́n jí mílíọ̀nù 2 náírà láti ẹnu ẹ̀rọ tó ń pọwó, ìyẹn ATM, tó jẹ́ ti First Bank. Ọláìtàn, ẹni ọdún 43, àti Adéolú, ẹni 30 ọdún, ni wọ́n fi ẹ̀rọ POS ṣe iṣẹ́ ṣe. Ọlọ́pàá tó wọ́ wọn lọ sí iwájú ilé-ẹjọ́, ASP Raji Hakeem, sọ fún ilé-ẹjọ́ pé wọ́n ṣe ẹ̀ṣẹ̀ yìí ní ọjọ́ 4 oṣù kẹsàn-án ọdún 2023 ní First Bank tó wà ní òpópónà CMD Magodo, Shangisha ní ìlú Èkó. Hakeem ní ẹni tó wá fi ẹjọ́ sùn, Wúràọlá Ọ̀dẹ́nìyí, ló lọ sẹ́nu ẹ̀rọ ATM láti gba owó, tó sì bá ọkùnrin kan tó pe ara rẹ̀ ní ọ̀kan lára àwọn aláàbò fún báńkì náà nígbà tí ó nílò ìrànlọ́wọ́. Obìnrin náà ní ọkùnrin yìí ràn òun lọ́wọ́ láì mọ̀ pé ó ti há nọ́mbà káàdì rẹ̀ sórí. Ó ní kò pẹ́ tí òun kúrò níbẹ̀ ni òun gba àtẹ̀jíṣẹ́ pé wọ́n ti gba owó tó tó mílíọ̀nù 2 náírà ó lé jáde kúrò nínú àsùnwọ̀n òun. Hakeem ni wọ́n rí ọkùnrin yìí níbi tó ti ń ran obìnrin náà lọ́wọ́ nínú fọ́nrán tí báǹkì náà ń lò, ní èyí tí wọ́n sì tọpasẹ̀ ọkùnrin náà. Lẹ́yìn èyí ni adájọ́ àgbà Bọ́lá Òsúnsànmí wá gba onídùúró àwọn ọkùnrin méjèèjì yìí pẹ̀lú ẹgbẹ̀rún lọ́nà 200 náírà ẹnì kọ̀ọ̀kan, pẹ̀lú onídùúró méjì tí yóò san iye owó kan náà. Ó wá sún ìgbẹ́jọ́ sí ọjọ́ 18 oṣù kẹta ọdún yìí. Àjọ kan tí kìí ṣe ti ìjọba ti gba ọ̀dọ́mọbìnrin kan sílẹ̀ lọ́wọ́ pásítọ̀ tó bá ní àjọṣepọ̀. Ọmọdébìnrin ẹni ọdún 13 kan ni wọ́n ti gbà sílẹ̀ lẹ́yìn ọ̀sẹ̀ 6 tí ó ti wà nínú ìgbèkùn ìbánilòpọ̀ láti ọwọ́ pásítọ̀ kan tí wọ́n pè ní Prosper. Àjọ Women Aid Collective, WACO, ló sọ nínú àtẹ̀jáde kan ní ọjọ́ Ajé pé ní ọjọ́ 28 oṣù kẹsàn-án ọdún 2023 ni wọ́n mú ẹ̀sùn wá pé wọ́n gbé ọmọbìnrin ẹni ọdún 13 láti ọwọ́ Prosper Ìfẹ́dẹ̀nàrò ti ìjọ kan ní Enugu. Igwe ní àwọn ọmọ yìí ló mú ó ní àwọn òbí ọmọ yìí ló mú ẹ̀sùn lọ sí ọ̀dọ̀ àjọ WACO, tí wọ́n sì ṣàlàyé ìṣẹ̀lẹ̀ tí kò dùn gbọ́ náà fún wọn, tí wọ́n wá ń bẹ̀bẹ̀ fún ìrànlọ́wọ́ láti gba ọmọ wọn sílẹ̀. Wọ́n ní Prosper ló gbé ọmọ náà lọ pẹ̀lú ààyè pé òun fẹ́ lọ bá ṣí àsùnwọ̀n owó ní báńkì, ṣùgbọ́n gbogbo ìgbìyànjú wọn láti rí Prosper ló já sí pàbó. Lẹ́yìn ìwádìí tó lágbára, ọwọ́ àwọn ọlọ́pàá tẹ Prosper ní agbègbè Border Town ní Umuahia. Ilé-ẹjọ́ dá ẹjọ́ ẹ̀wọ̀n ọdún 3 fún obìnrin kan tí ó lọ́wọ́ nínú igbó títà. Ilé-ẹjọ́ gíga àpapọ̀ tó wà ní ìlú Èkó ní ọjọ́ Ajé ló ti fi obìnrin kan ẹni ọdún 55, Yẹ́misí Ajéboríọgbọ́n, sí ẹ̀wọ̀n ọdún 3 lórí ẹ̀sùn pé ó ń ṣe òwò igbó. Nínú ìwé ẹ̀sùn, Yẹ́misí ni ó ṣe ẹ̀ṣẹ̀ yìí ní ọjọ́ 18 oṣù kejìlá ọdún 2023 ní agbègbè Agége ní ìpínlẹ̀ Èkó, níbi tó ti lọ́wọ́ nínú ìwà àìbófinmu yìí. Yẹ́misí wá rọ ilé-ẹjọ́ láti ṣíjú àánú wo òun. Lẹ́yìn èyí ni ọlọ́pàá tó wọ́ lọ sí ilé-ẹjọ́, MJ Mamza, wá fi àwọn ẹ̀rí tó ní hàn ilé-ẹjọ́, tí ó sì rọ ilé-ẹjọ́ láti dá ẹjọ́ náà bí ó ṣe yẹ. Nígbà tí adájọ́ Daniel Osiagor wá gbé ìdájọ́ rẹ̀ kalẹ̀ pé kí Yẹ́misí lọ sí ẹ̀wọ̀n ọdún 3 tàbí kí ó san owó ìtanràn 500,000 náírà. Kò ní jù báyìí lọ fún ìròyìn Káyégbọ́ fún ti tòní. Orúkọ mi lẹ́ẹ̀kan sí òun ni Olúwafúnmiláyọ̀ Adéṣẹwọ́. Káfíńrè pàdé.